KILARIGBO Live TV.
Blessing
A wonderful day for a wonderful person. A fantastic day for a fantastic person. This is a big one for entrepreneur. No. I think she's not shocked yet. I think she's not here. This is really a big one. A philanthropy, a CEO, a superstar, actress. Happy birthday to you in advance. This is how we go about it. It's gonna be on show. Everybody on your feet right now. Everybody on your feet right now. Stand up, stand up, stand up. Everybody stand up right now. You need to celebrate the wonderful soul.
Blessing
You need to celebrate the wonderful soul right now. The biggest one. Ladies and gentlemen. Ladies and gentlemen. Can you see what we're doing? Can you see what we're doing? This is what we want to see right now. Oh my God, oh my God. From friends and family, we say a wonderful happy birthday in advance to you.
Blessing
Ladies and gentlemen, can you see what I'm saying right now? Can you see what I'm saying right now? Yeah.
Some beautiful people. Please go back there. I want to see space right here. Space right here for us. Let's go. 6 number 1 scene. No matter how it is, this is gonna be a BS one time. See that superstar DJ Biggie. Come on. He's a bigger one. Hey, he's a bigger one. Bang, bang, to a bad now. Bang, bang, to a bad now. Bang, bang, to bad now. Bang, bang, to a bad now. IBS. Come on, say IBS. Sure. DJ, bring it up, bring it up, bring it on. 1, 2. Bring it up. Oh my God. Ladies and gentlemen, I told you tonight is going to be a big one, a big surprise for the one and only superstar actress, Nkechi Blessing. As you can see right about now, oh my God. From A to Z, Z is saying, we love you, we love you, we love you, we love you. Because you are an integrity person, a loving person. From friends to families, to the industry, you are loved. Z say, Nkechi go say, I don't get friend, I don't get friend, I don't get friend. But now today you go not say you get friend. Now today you go not say you get friend. Yes, they all love you. You are loved. You are loved. Trust me. DJ Mickey, I want you to turn up that sound right now. You see your sing for people tonight. Stand up, stand up, stand up, stand up, stand up, stand up, stand up. What are you seeing? What are you seeing?
Àwọn tọwọ́ mọ tọwọ́ fi gbà. Ṣọlá. Kò ní bàjẹ́ lọ́dọ̀ Elédùmarè ló sọ fún ọba àmì. Bọ́lọ́run ọba bàbá lè dé fún wa. Aláṣẹ gbogbo gbani màmá tó gbálẹ́dùmarè lókè yìí yóò tẹ̀kùtẹ̀pá mọ́ṣẹ́.
Lórí ní school. Lọ́wọ́ yìí, ìwọ tó bá rí clip vendor tó bá fi clip vendor ṣeré, wàláì bó ṣe máa fún àkáǹtì 1 million ló wà níbẹ̀. Wọ́n á dá dúró. Ìwọ tó bá tún rí cameraman lọ́wọ́ àwọn cameraman, àwọn mídíà, orúkọ wa pọ̀ lóríṣiríṣi clip wọ́n bẹ níbẹ̀ o. Tẹ bá ń gbọ́ FLIP, flip, wọ́n bẹ níbẹ̀ o. Wọ́n lè fi kámẹ́rà, wọ́n lè fi kámẹ́rà dúró. Ẹ bèrè ohun tó kà níléèwé. Ó lè jẹ́ 99 ni, ó lè jẹ́ àgbà, ó lè jẹ́ 150, ó lè jẹ́ disagree. Ẹ lè wọ́n sí ó ti di different world. Cameraman ti iron àwọn president ló bẹ níbẹ̀, Dangote ló bẹ níbẹ̀, Ọ̀tẹ́dọ́lá ló bẹ níbẹ̀, Egbúgbèmí ló bẹ níbẹ̀, Tinubu ló bẹ níbẹ̀, Fáṣọlá ló bẹ níbẹ̀, Olúọmọ ló bẹ níbẹ̀.
Bring it down, bring it down. See, yes, I don't, it's plenty. See, say we not playing.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
He said, I'm not playing. Only me ò ṣeré sẹ́.
Ẹ bèrè lọ́wọ́ tó tún jẹ́ yunifásitì fúnra ẹ̀, ẹni kí ló kà jáde níléèwé.
Hey, ladies and gentlemen, MBS is here.
A sọ fún yín sí jíbìkú.
I would like you to sit down, please.
Ẹ bèrè lọ́wọ́ sí jíbìkú bàbá tèmi bóyá bẹ́ẹ̀ ẹni kí ló kà jáde níléèwé.
I would like you to sit down, please.
Kó tó gbé sí jíbìkú jáde o, kó tó gbé sí jíbìkú jáde.
Please stay down.
Ó tún wá rọ́pò ẹ̀ ẹ̀mí ra.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ní Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.